A máa máa sọ̀rọ̀ lórí channel window àti step sequencer. Lẹ́ẹ̀kan sí i, ẹ lè ṣí tàbí kẹ́ ẹ ti step sequencer yín nípa kí ẹ lo button tí ó wà ní orí toolbar yìí tàbí kí ẹ lo keyboard shortcut tí a pè ní F6. Mo dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ pé ní orí step up sequencer yìí, ó ní ibi tí àwọn instrument tí ẹ máa máa lò nípa títò wọn ní pattern, ibẹ̀ ni wọ́n wà. Mo dẹ̀ fẹ́ kí ẹ mọ̀ wípé ibi báyìí ni àwọn instrument àti pattern tí ẹ máa máa lò wà léléyìí tí ẹ máa máa program wọn tí ẹ dẹ̀ máa sequence wọn. Row kọ̀ọ̀kan tí ó wà níbí báyìí, ó ní ó ń sọ irú instrument tí ó wà ní orí channel yín. Bẹ́ẹ̀ ní apá ọ̀tún button kọ̀ọ̀kan orí channel yìí, ẹ máa rí bóyá 16 step sequence tàbí button tó bá jẹ́ wípé ẹ̀yin program rhythm tàbí piano roll, tàbí bóyá ẹ̀ ń program keyboard tàbí àwọn instrument tí ó kù. A máa mọ̀ túmọ̀ nǹkan tí à ń pè ní piano roll nígbà tí a bá ń kẹ́kọ̀ọ́ ìlọ. Step sequencer yìí, ó jẹ́ irinṣẹ́ kan tí ó lágbára ṣùgbọ́n tí ó rọrùn púpọ̀ láti lò, tí a sì máa ń lò wọ́n láti fi program àwọn beat àti simple melodies. Ẹ jẹ́ ká wo bí a ṣe lè ṣiṣẹ́ nípa píprogram àwọn beat ní orí sequencer yìí. Báyìí, ọ̀kọ̀ọ̀kan àwọn 16 buttons tí ó wà ní ẹ̀gbẹ́ àwọn instrument yìí, ó ní ó represent beat. A dẹ̀ máa rí wípé a rí 16 wọn by default ní ibí báyìí. Eléyìí tí ó represent 16th note ní orí bar kọ̀ọ̀kan sequence wa. Fún àpẹẹrẹ, tí mo bá click first button ní orí kick channel yìí, tí mo sì click fourth button, a jẹ́ wípé mo máa ní four quarter notes. Mo lè play sequence yìí nípa kí n click play button tàbí kí n select space bar lórí keyboard. Mo fẹ́ kí ẹ gbọ́ bí ohun yìí ṣe lọ láì parí nígbà tí a ṣe tán. Ẹ máa rí wípé ohun yìí kan òun ni à ń gbọ́ tí à ń tún gbọ́ ní orí loop kan. Tí ẹ bá ń tẹ̀lé mi lọ, tí ó sì jẹ́ wípé ẹ̀yin ò gbọ́ nǹkan kan bí mo ṣe ń gbọ́ yìí, ẹ rí i dájú wípé ẹ wà ní pattern mode yín, kò í dẹ̀ ṣe song mode. Ẹ lè mọ eléyìí nígbà tí ẹ bá wo òkè níbí báyìí kí ẹ sì rí i dájú wípé ẹ set kíní yìí sí pattern. Tí ẹ bá wà ní orí song mode, ó ṣeé ṣe fún yín láti má gbọ́ ohunkóhun nígbà tí ẹ bá play. Ní orí pattern mode, ẹ lè ṣe edit tàbí kí ẹ ṣiṣẹ́ lórí patterns yín. Ṣùgbọ́n ní orí song mode, ẹ máa máa ṣiṣẹ́ lórí playlist window níbi tí ẹ ti máa so oríṣiríṣi àwọn pattern papọ̀ tí ẹ bá ti create tẹ́lẹ̀. Eléyìí tó jẹ́ wípé àìtí ṣe é báyìí. Fún ìdí èyí, mò ń ṣiṣẹ́ lórí pattern mode lọ́wọ́ tí mo sì ń gbọ́ nǹkan tí mò ń ṣe. Báyìí, ẹ lè change number beat per bar tí ó wà ní orí pattern nípa kí ẹ roll mouse yín sí orí beat yìí ní per bar display eléyìí tí ó wà ní òkè níbí báyìí ní upper left, tí ẹ sì lè drag up and down bákan náà. Báyìí, tó bá jẹ́ wípé mò ń ṣiṣẹ́ ní orí orin tí ó ní 6 beats per bar, mo lè drag eléyìí lọ sí 6, tí ẹ sì máa rí wípé a ti fi kún set méjì sí àwọn four buttons tí ó wà lórí sequence wa. Ẹ tún lè drag títí tí ẹ fi dé sórí 64 bits. Bí sequence yín bá ṣe gùn tó, bẹ́ẹ̀ náà ni ààyè tí ẹ fúnra yín láti fi lè create beat ṣe máa pọ̀ tó. Eléyìí tí ó já sí wípé kò ní máa repeat ara ẹ̀ nítorí pé kò ní ní short sequence. Ṣùgbọ́n tí ó bá jẹ́ wípé iṣẹ́ tí ẹ fẹ́ kó máa repeat ara ẹ̀ òun ni ẹ̀ ń ṣe, ẹ lè filẹ̀ báyìí sí orí bar tàbí beat tí ó bá kéré. Ní gbogbo ìgbà tí ẹ bá fẹ́ change time signature fún project yín, ẹ lọ sí orí option, láti bẹ̀ ẹ lọ sí general settings, kí ẹ sì wá síbí báyìí kí ẹ click sórí project. Then ẹ máa select general. Ní ibí báyìí lórí time division, ẹ lè mú nǹkan tí a pè ní total number of bars tàbí beats for the entire project. Bó tilẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe fún wa láti set custom number iye beat tí a fẹ́ fún pattern kan láti create, ṣùgbọ́n mo máa fi eléyìí sílẹ̀ níbí báyìí tí mo sì máa close window mi. Báyìí, mo máa dá step sequencer mi padà wá sí 4 beats per bar. Mo dẹ̀ tún fẹ́ rán yín létí pé ẹ lè set tempo yín fún irú project tí ẹ bá ń ṣe nípa kí ẹ drag tempo display yìí lọ sókè tàbí kí ẹ drag ẹ wálẹ̀. Ṣùgbọ́n a ti set eléyìí sí 126 ní ẹ̀kọ́ tí ó kọjá bí a ṣe fẹ́ ẹ. So báyìí, mo ti bẹ̀rẹ̀ beat mi pẹ̀lú kick drum tí mo play pẹ̀lú quarter note lẹ́ẹ̀kan.
Tí mo bá fẹ́ jẹ́ kí snare beat mi kó dún sí orí second àti fourth beat, kí kick yìí kó má dún ní ibi àwọn ibi tí mo dárúkọ yìí, mo lè mú àwọn notes yìí kúrò nípa kí n right click lé lórí. Then mo máa add àwọn beat tí mo fẹ́ yìí tí ń ṣe ti snare sí orí channel tí mo bá fẹ́ sí. Ẹ máa rí wípé pattern mi ó máa dún bí eléyìí. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé láti ṣe èyíkéyìí nínú àwọn nǹkan tí a ṣe yìí kò ju wípé kí ẹ click lórí àwọn instrument channel yìí lọ, pàápàá jùlọ kí ẹ click sórí ibi tí ẹ bá fẹ́ kí wọ́n play. Báyìí, bí a ti ṣe rí tẹ́lẹ̀, tí ẹ bá fẹ́ ṣe àwọn repeating pattern, ẹ máa right click sí orúkọ instrument yìí níbí báyìí, ẹ sì lè mú èyíkéyìí nínú àwọn button yìí láti fill fún àwọn 2, 4 àti 8 steps. Mo máa mú 2 níbí báyìí. Ẹ dẹ̀ máa rí wípé automatically ó fill fún hi-hat fún mi níbí báyìí. Báyìí, ẹ gbọ́ bí eléyìí ṣe rí. Mo tún fẹ́ kí ẹ mọ̀ wípé ẹ lè click and drag ní orí àwọn button yìí láti fi lè add continuous sequence bí a ṣe ṣe níbí báyìí. Bákan náà, ẹ tún lè drag pẹ̀lú right mouse button yín láti fi lè yọ àwọn hit tí ẹ ò bá fẹ́. Bóyá mo fẹ́ yọ mẹ́ta nínú àwọn nǹkan tí mo ṣe tẹ́lẹ̀, ẹ wo bẹ́lẹ̀ ó ṣe rí. Báyìí, ẹ ò nílò láti máa start tàbí kẹ́ máa stop nígbà tí ẹ bá ń build beat kan lọ́wọ́. Nǹkan tí ẹ kàn máa ṣe ni wípé ẹ start playback yín, kí ẹ sì máa add tàbí kí ẹ ṣe remove fún èyíkéyìí àwọn pattern tí ẹ bá fẹ́ change. Ẹ máa rí i pé àwọn beat yìí wọ́n máa máa ṣe bí ẹ bá ṣe ń tò wọ́n sí orí pattern yín. Báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó wà yàtọ̀ sí àwọn nǹkan tí a dárúkọ wọ̀nyí, ṣùgbọ́n tí eléyìí bá yé yín, ẹ ò ní ìṣòro rárá láti fi lè build àwọn beat tó bá le pẹ̀lú àwọn sound àti instrument tí ẹ máa máa fi kún àwọn beat wọ̀nyí. Báyìí, kó tó di wípé a fi kún àwọn sequence wa, ẹ jẹ́ ká wo àwọn channel window tí ó kù ní orí interface wa. A ti wo beat per bar display ní òkè níbí báyìí. Nǹkan tí ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ ni a pè ní repeat step sequence button. Bó tilẹ̀ jẹ́ pé mi ò lè demo eléyìí báyìí, ṣùgbọ́n nígbà tí a bá tàn step sequencer yìí, ó máa automatically repeat ara rẹ̀ láti ìbẹ̀rẹ̀ piano roll sequence, eléyìí tí ó lè ju step sequence wa lọ. Kí ni ìtumọ̀ eléyìí? Fún àpẹẹrẹ, tí ẹ bá ní 4 bars ní orí step sequence yín, ṣùgbọ́n 16 bars òun ni ó wà lórí piano roll yín, àwọn 4 bars yìí tí ó jẹ́ titi step sequence, wọ́n máa repeat nígbà tí ẹ bá tan button wọn sílẹ̀. Ṣùgbọ́n tí a bá pa sequence yìí, kò ní mú ohun kankan jáde. Lẹ́yìn ìgbà tí àwọn 4 bars yìí bá ti play tán, nǹkan tí ẹ kàn máa gbọ́ òun ni piano roll yín. Báyìí, a ti rí eléyìí bí ó ṣe rí lẹ́ẹ̀kan. Nǹkan tí ó kù ní play button. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, ó máa ń rọ̀ mí lọ́rùn láti lo space bar orí keyboard yín láti fi ṣe play button yìí. Lẹ́yìn eléyìí, a ní nǹkan tí a pè ní pattern selector menu. Ibi báyìí ni ẹ ti lè create new pattern nípa kí ẹ máa click plus button. Bákan náà, ẹ tún lè select àwọn pattern tí ẹ ti create sẹ́yìn láti orí drop down menu yín. Báyìí, nǹkan ẹyọ kan ni a ní ní bí báyìí, torí ẹ̀ ló fi gbé wá. Ní ọ̀pọ̀ ìgbà, ẹ lè ní oríṣiríṣi àwọn pattern tí ẹ ti ṣe fún oríṣiríṣi orin yàtọ̀ sí pattern kan tí ó kàn máa gùn. Ibi báyìí ni ẹ sì máa wá láti lè switch láàrin àwọn oríṣiríṣi pattern tí ẹ ti ṣe yìí. A máa sọ̀rọ̀ ní orí menu yìí bí a bá ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ. Nǹkan míì tí a tún máa sọ ní swing slider. Ìkan lára àwọn ìṣòro tí àwọn èèyàn máa ń dojúkọ pẹ̀lú sequence rhythm ó ní wípé ó ti máa ń jọ ti machine jù. Fún ìdí èyí, a lè ṣe swing tàbí eléyìí tí ó máa dàbí ìgbà pé èèyàn ló ṣe é sí àwọn beat wa. Àwọn swing slider wa yìí, ó máa ń mú àwọn perfect rhythm tí ó bá wà láàrin beat tí a bá ṣe. Eléyìí tó túmọ̀ sí wípé ó máa delay beat yìí fún ìgbà díẹ̀ nígbà tí ó bá ń play. Iye delay tí ẹ bá fẹ́ ó ní í ṣe pẹ̀lú bí ẹ bá ṣe sún slider yìí síwájú tàbí sí ẹ̀yìn. Ẹ lè drag slider yìí sí déédéé àárín tàbí díẹ̀ láti fi lè rí result tí ó dára díẹ̀, ṣùgbọ́n ẹ tún lè yín tán nígbà tí ẹ bá fẹ́ ní effect tí ó lágbára. Báyìí, mo máa play díẹ̀ nínú nǹkan tí mò ń sọ fún yín. Ọ̀pọ̀ ìgbà ẹ lè fẹ́ dá slider yín dúró sí ibi déédéé àárín tí ẹ bá fẹ́ lò. Báyìí, àwọn button méjì tí ó gbẹ̀yìn, a máa ń lò wọ́n láti fi adjust àwọn sound tó bá ń jáde lára sample wa eléyìí tí a ti already triggered. Button alákọ̀ọ́kọ́ yìí òun ni a pè ní graph editor. Eléyìí máa ń jẹ́ kí ẹ set oríṣiríṣi properties tí ó wà lórí note yín, pàápàá jùlọ tí ó wà nínú step sequencer. Fún àpẹẹrẹ, ẹ máa rí wípé wọ́n ti gbé eléyìí sí orí velocity. Velocity yìí ó sì máa ń sọ bí àwọn note yín bí ó ṣe máa dún jáde sí, that is hard hit. Fún àpẹẹrẹ, lórí hi-hat channel wa, a lè ṣe eléyìí nípa kí a máa click àwọn light tí ó wà níbi apá ọ̀tún níbí báyìí. Ẹ máa rí wípé a ti select eléyìí. Ní báyìí, ẹ jẹ́ ká mute àwọn channel tó kù nípa kí a click àwọn mute button wọn. Àwọn mute button yìí ni àwọn iná tí ó wà níbí báyìí. Eléyìí máa jẹ́ kí a gbọ́ ọ̀wọ́ eléyìí tí a ò paná ẹ̀ nìkan. Now, pẹ̀lú default, gbogbo àwọn hit yìí ni wọ́n wà ní orí velocity kankan náà tí a tún lè pè ní intensity. Tí mo bá jẹ́ kí àwọn beat yìí kó tún dàbí ti èèyàn gangan, lélẹ̀ tó túmọ̀ sí wípé kó dàbí real life drummer, ẹ máa rí wípé wọn ò ní hit bákan náà pẹ̀lú bí beat wọn ṣe ń jáde. Báyìí, mo lè lo velocity bar yìí láti lè drag down tàbí drag up orí àwọn graph yìí láti fi lè sọ bí mo ṣe fẹ́ kí ó loud tàbí bí mo ṣe fẹ́ kí ó quiet sí. Báyìí, ẹ lè drag beat kọ̀ọ̀kan fúnrara yín bí eléyìí. Ẹ sì lè click kí ẹ hold down kí ẹ drag around láti lè fi adjust gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Ṣíṣe àwọn velocity adjustment yìí ó lè jẹ́ kí ohun tí ẹ máa máa rí kó look natural. Tí ẹ bá ń lo scroll bar tí ó wà níbi button yìí lórí window, ẹ lè mú lára àwọn properties tí ẹ fẹ́ change. Tí a bá sún sí apá òsì níbí báyìí, a ní panning, eléyìí tí ó máa ń fún yín láàyè láti position hit kọ̀ọ̀kan nínú stereo field yín. Ẹ lè drag lọ sókè láti move sound sí apá ọ̀tún àti sí apá òsì. Tí ẹ bá ń lo headphone láti fi lè gbọ́ ohùn yìí, ẹ máa rí wípé ẹ máa gbọ́ bí hi-hat yìí ṣe máa máa lọ láti left to right. Báyìí, tí ẹ bá ti ṣe àṣejù lórí àwọn settings yìí, ọ̀nà kan ṣoṣo láti lè dá padà sí center padà ni wípé ẹ máa mú cursor yín láti ìbẹ̀rẹ̀ graph yìí ní apá òsì yín, ẹ dẹ̀ máa center position wọn nígbà tí ẹ máa máa fi ojú yín wo display tí ó ń gbé wá, tí ẹ sì máa fà á títí tí ó fi délẹ̀. Ẹ sì tún lè right click tí ẹ sì tún máa drag sí orí gbogbo wọn. N tẹ́ fẹ́ ṣe ni wípé ẹ fẹ́ dá gbogbo ẹ̀ padà sí center. Bákan náà, tí ẹ bá tún fẹ́ kí gbogbo àwọn hit yìí kí wọ́n ní the same value, ẹ lè hold on lórí control key yín tí ẹ sì tún máa set gbogbo àwọn value yìí nígbà tí ẹ máa máa mú cursor yín lọ sí ibi tí ẹ fẹ́ gbé sí. Fún ìdí èyí, tí mo bá fẹ́ kí gbogbo àwọn hit yìí kí wọ́n ní bíi 50% sí apá ọ̀tún, mo lè fi sílẹ̀ báyìí. Mo kàn máa drag gbogbo wọn across lórí ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Option míì tí a tún lè lò ní orí graph yìí òun ni a pè ní release, eléyìí tí ó túmọ̀ sí bí nóòtì kan bí ó ṣe ń pẹ́ kó tó jáde sí. MODX tí ń ṣe filter cut off òun ni a máa ń lò láti fi lè block frequency. Bẹ́ẹ̀ MODY ó jẹ́ resonant effect láti fi lè yọ àwọn effect tí a bá ṣe látara MODX wa. A máa ń lo fine pitch láti fi lè change note pitch wa, tí a sì máa ń lo shift léléyìí tí ó túmọ̀ sí delay fún àwọn playback tí a bá ṣe lórí note wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló sì jẹ́ property tí a lè lò tàbí ṣiṣẹ́ lé lórí Fún èyíkéyìí irú beat tí a bá ń create. Báyìí, mo máa ti graph editor yìí. Button kan tí ó gbẹ̀yìn tí a máa sọ̀rọ̀ lé lórí ni keyboard editor. Keyboard editor ni a máa ń lò láti fi lè set pitch note tí a bá ń lò ní inú sequencer wa. Fún àpẹẹrẹ, bóyá mo rò pé kick kan ti high jù, nǹkan tí mo máa ṣe ni pé mo máa select kick yìí, màá rí wípé mo lè gbọ́. Lẹ́yìn ìgbà yìí, mo lè change gbogbo hit nípa kí n tẹ control tí mo sì máa máa click àwọn lower part orí keyboard mi. Ẹ tún máa rí wípé ó tún ti low jù báyìí. Ẹ jẹ́ ká try láti gbé sókè díẹ̀. Ẹ máa rí wípé ó yí àwọn sound orí hit yìí padà pátápátá. Bákan náà, ẹ tún lè change àwọn sound fún hit kọ̀ọ̀kan tí ẹ bá ń gbọ́ tí ẹ bá fẹ́. Bóyá kí n ṣe nǹkan tí mò ń sọ yìí fún snare wa. Báyìí, àwọn dark orange areas tí ó wà níbí báyìí, wọ́n ń túmọ̀ sí àwọn point níbi tí note wa ti ń play gangan, tí ó sì jẹ́ wípé àwọn light orange areas níbí báyìí, wọ́n ń túmọ̀ sí àwọn non-active notes. Ẹ ṣàkíyèsí wípé tí mo bá ní snare hit, note yìí ó máa yí padà sí dark orange, lélẹ̀ tó jẹ́ wípé màá kàn right click jáde. Báyìí, àwọn roll button tí ó wà ní orí keyboard yìí, ó máa ń jẹ́ kí ẹ slide tàbí kí ẹ ṣe portmanteau effect. Ṣùgbọ́n orí àwọn instrument tí ó bá ń ṣiṣẹ́ papọ̀ mọ́ irú àwọn effect báyìí nìkan la ti lè lo irú àwọn effect yìí. Báyìí, mo máa ṣe unmute fún àwọn tracks tó kù. Tí a bá sì padà wá sínú ẹ̀kọ́ tó ń bọ̀, a máa wo bí a ṣe lè fi àwọn instrument tí ó wà kún àwọn pattern tí a ti ní nílẹ̀.